Lẹ́yìn tí ọ̀pọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá tí wọ́n dákẹ́ tí wọ́n ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lọ́sẹ̀ tó kọjá ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger, ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n mà ti fún Tinubu lésì o. Wọ́n ti jáde tán fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ tó sọ. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ? Ẹ rántí pé lọ́jọ́ Ṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ìní Tinubu kéde lásìkò tó lọ bá gómìnà ìpínlẹ̀ Niger, Gómìnà Umar Bago, tó lọ bá ṣe aṣọ lójú àwọn katakata tó fẹ́ fi ṣiṣẹ́ ètò ọ̀gbìn, tó sì kéde ńbẹ̀ pé bá a bá fẹ́ fòpin sí ìjà àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran èyí tó ń fa wàhálà tí kò jẹ́ kí àwọn àgbẹ̀ rí èrè oko wọn, ó láfi kí gbogbo àwọn gómìnà ká yọ̀ǹda ilẹ̀ fáwọn Fúlàní darandaran láti máa fi sin màálù, ká tún máa fi jẹ oko wọn. Tó sì ní báwọn gómìnà tó bá yọ̀ǹda ilẹ̀ wọn káàkiri Nàìjíríà, òun ṣèlérí pé láàrin ọ̀sẹ̀ 3 òun náà yóò gbé àwọn ètò kan dìde tí yóò fòpin sí ìjà àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran. Látìgbà tí Tinubu ti sọ̀rọ̀ yìí, tó sì farahàn pé ipasẹ̀ ẹni tó gbàjọba lọ́wọ́ ẹ̀ yan ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ló fẹ́ máa tọ̀, nítorí pé bí Buhari náà ṣe fẹ́ gbalẹ̀ fún gbogbo Fúlàní káàkiri Nàìjíríà yìí tó pè ní rúgàrè tí kò ṣeé ṣe, tí gbogbo àwọn àgbà Yorùbá takò àtàwọn àgbà Ìgbò, àgbà Ìjọ àti àwọn àgbà àárín gbùngbùn ilẹ̀ Haúsá, èèyàn Middle Belt. Ṣùgbọ́n Tinubu náà, òun náà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ pé dandan ni kóun gbalẹ̀ fáwọn Fúlàní káàkiri ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, ilẹ̀ Ìjọ àti àárín gbùngbùn ilẹ̀ Haúsá báyìí o. Ṣùgbọ́n tó jẹ́ kàyéfì pé bí ọ̀pọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Yorùbá bí wọ́n ṣe tako ìgbésẹ̀ Buhari pé kò lè gba ilẹ̀ fún àwọn ọ̀rẹ́, kò mà sí olójú àgbà Yorùbá tí wọ́n tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu. Níṣẹ́ ni gbogbo wọn dákẹ́, táwọn kan sì ń sọ pé bóyá òṣèlú ẹlẹ́yàmẹ̀yà ni làwọn àgbà Yorùbá náà ń ṣe, nígbò jẹ́ pé ọmọ Yorùbá ní Tinubu tó wà ń bẹ̀, iná fẹ́ wòran pé káwọn yọ̀ǹda ilẹ̀ àwọn baba ńlá wọn fún àwọn Fúlàní, àwọn àjèjì. Ṣùgbọ́n ní báyìí o, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ó ti jẹ́ ẹgbẹ́ tó lórúkọ àkọ́kọ́ àti àwọn àgbà Yorùbá àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó fèsì o. Wọn láwọn kò lè dákẹ́, àwọn kì í ṣojúṣàájú tó àwọn. Igun ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí olóyè Ayọ̀ Adébánjọ ló máa fọ̀rọ̀ síta tí wọ́n fún Tinubu lésì ọ̀rọ̀ ẹ̀ nípasẹ̀ agbẹnusọ wọn, Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní kí Tinubu lọ mọ̀ pé n tó ń pè ní ìjà àwọn àgbẹ̀ àti Fúlàní, wọ́n ní kì í ṣe ìjà o. Wọ́n lọ́rọ̀ ìjà kọ́ lélẹ́yìí, wọ́n ní ọ̀rọ̀ à ń pa èèyàn ló wà nílẹ̀, kì í ṣe ọ̀rọ̀ ìjà. Wọ́n ní béèyàn bá ń jà, wọ́n á yọ ẹ̀ṣẹ̀ síra wọn, ẹni bá lè lura wọn ìní yóò lura wọn tí ìjà ó sì tán síbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní kí ni ká ti pe ẹni tó ń gbé ìbọn wọnú oko lóko tí yóò fi ìbọn pa olóko náà, tí yóò tó ba gbogbo oko ẹ̀ jẹ́? Eléyìí kì í ṣe ìjà o, ìwà ọ̀daràn lélẹ́yìí. Gbóyèga Adéjùmọ̀ ó wá jẹ́ kó dìímọ̀ pé nǹkan tí Tinubu ń ṣe yìí, ó ti fi hàn pé òdodo ni olórí àwọn èèyàn olóyè Ayọ̀ Adébánjọ ń sọ lọ́dún tó kọjá ńgbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pé Peter Obi ní kí gbogbo ọmọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà dìbò fún níbi ètò ìdìbò ààrẹ tó kọjá. Ó ní olórí àwọn ó sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ náà pé kí wọ́n lọ kọ sílẹ̀ o, ẹsẹ̀ Buhari ìní Tinubu yóò tọ́nu gbogbo ìgbésẹ̀ tí yóò bá máa gbé, tí wọ́n sì ní ìkéde tí Tinubu ṣe tó fẹ́ yọ̀ǹda ilẹ̀ àwọn baba ńlẹ̀ fáwọn Fúlàní lọ́fẹ̀ẹ́ lófò, wọ́n ní ó ti fi hàn pé òdodo ọ̀rọ̀ ìní olóyè Ayọ̀ Adébánjọ sọ, àti wípé bọ́mọdé bá ń gégi inú igbó, àwọn àgbà ló ti máa mọ ibi tó máa wú sí. Ó lé ọ̀rọ̀ Adébánjọ, ọ̀rọ̀ àgbẹ̀ tí ò ṣẹ lówùúrọ̀, ó ti padà ṣẹ lọ́jọ́ alẹ́ báyìí o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá kìlọ̀ fún Tinubu pé kó gbé ọkàn kúrò ńbẹ̀ o, wípé ìyàn Yorùbá yóò yọ̀ǹda ilẹ̀ kankan fún àwọn Fúlàní. Wọn ní dípò bẹ́ẹ̀, ní tí ó yẹ kó lọ ṣe báyìí ni pé kó gbógun ti àwọn Fúlàní, ká bá wọn jà, ká gbé wọn lọ ilé ẹjọ́, ká sì jù wọ́n sẹ́wọ̀n, nítorí pé ẹni tó ń pa èèyàn, tó ní ìbọn lọ́wọ́ tó fi ń pààyàn kiri, ìyẹn kì í ṣe ẹni tó ń báyàn jà bí kò ṣe ọ̀daràn àti àfẹ̀míṣòfò.